Ire lónìí orí àwa fìrè lọ́jọ́ gbogbo. Ìbà Elédùmarè, ọba tó dá gbogbo wa sáyé, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Òun ló bìrìkìtì ajípọ̀jọ́ kúdà. Àkànní Ọ̀kí mo tún dé o. Mo gbàgbàdà ọgbọ́n dé, ẹ wá kẹ́ ẹ wá bomi ọgbọ́n mu. Yorùbá dùn lédè látúngbédé, ẹ wá nǹkan fìdílé kájọ máa gbé tó ọ̀hún bọ̀ nírọ̀sọ̀mù. Tó ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá dùn lédè, mo mà kí yín, ẹ kú déédéé wòyí. Ọ̀dẹ̀ ò dàbí ní ọ̀dọ̀ yín, yóò kúkú máa jú gbogbo wa ṣe láṣẹ Olódùmarè. Àti lọ àti bọ̀ wa, ire àtayọ̀ ni ó máa já sí. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn ètò wa, àdúpẹ́ àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun. Ẹ ṣeun. Tó Elédùmarè yóò ti gbogbo wa lẹ́yìn. Lọ́sẹ̀ tó kọjá lórí ètò, a tẹ ìbéèrè síta. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àtẹ̀ránṣẹ́ yín la rí, ó sì ṣe kóríwú. Ẹ wò mí, ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tí ẹ bá wa dáhùn sí ìbéèrè tí a fi síta lọ́sẹ̀ tó kọjá. Ìbéèrè ọ̀hún ni pé Yorùbá máa pe àwọn kan ní alágbára mọ́ mèrò. Mo wá ní àwọn wo ni Yorùbá ń pè ní alágbára mọ́ mèrò? Ẹ ṣeun, gbogbo dáhùn yín la rí, gbogbo yín tẹ̀ sí dáhùn, gbogbo yín lẹ gbà á. Yorùbá máa perú wọn ní bàbá ọ̀lẹ. Alágbára mọ́ mèrò, bàbá ọ̀lẹ. Kì í ṣe nípa kàbìtì mi bí mo ṣe tóbi tó, ṣùgbọ́n bá a ṣe lè rorí láti mú nǹkan ṣe. Ló fi jẹ́ pé ẹni tó bá dúró lórí agbára rẹ̀ nìkan yóò kàn ṣubú ni. Kódà ọmọ léjeléje báyìí ní gbèrú ẹni bẹ́ẹ̀ ṣubú. Ní Yorùbá fi ṣe sùúrù, alágbára mọ́ mèrò, bàbá ọ̀lẹ. Ẹ ṣeun, àdúpẹ́. Èdè Yorùbá kò ní parun láṣẹ Olódùmarè. Ẹ wò mí lọ́sẹ̀ yìí, ohun tí mo fẹ́ kí a jọ gbéyẹ̀wò ni mo pe àkórí rẹ̀ ní ẹ̀sìn aáyán. Ẹ̀sìn aáyán. Nílẹ̀ Yorùbá, ẹṣin jẹ́ ohun kan pàtàkì látìgbà wáṣẹ̀. Òun làwọn bàbá wa máa ń lò gẹ́gẹ́ bí ohun ìrìnnà. Òun ni wọ́n ń lò láti lọ jagun. Ẹṣin jẹ́ ẹranko kan pàtàkì, kì í tiẹ̀ ṣe nílẹ̀ Yorùbá nìkan gan, káàkiri gbogbo àgbáyé. Aáyán tẹ̀sí wa tó ń wò yìí, ẹ má gbàgbé àkórí ọ̀rọ̀ wa, ẹṣin aáyán. Aáyán tẹ́ wà ń wò yìí, kòkòrò kan pínísín báyìí ni, ṣùgbọ́n a máa dá họ̀họ̀ lẹ̀ lọ́pọ̀ ọgbà. Aáyán kò sẹ́ni tó fẹ́ nínú ilé. Tẹ́ ẹ bá rí inú ilé tá aáyán wà, tẹ́ ẹ bá fẹ́ dẹ́sẹ̀ wọnú ilé ẹnìkan tó jẹ́ pé níta ẹ kọ́kọ́ rí bẹ́ẹ̀ ṣe ń dẹ́sẹ̀ wọlé ni aáyán, kí lẹ́ ṣe ná? Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ni ó padà pé inú ilé ìdọ̀tí, ilé tá a bá ti bá aáyán. Yorùbá wa máa lo ọ̀rọ̀ méjèèjì papọ̀, tàbí orúkọ ẹranko yìí àti ti ẹranko tíntínní tí à ń pè láyán yìí. Yorùbá wa sọ pé ẹ̀sìn aáyán, má gbéra rẹ gẹ̀sìn aáyán. Kí ló ń tí Yorùbá ń gbìyànjú àti wí? Má gbéra ẹ gẹ̀sìn aáyán. N tó fẹ́ dáwọ́lé yìí, kí ló rò pé o fẹ́ rí gbà lẹ́yìn ẹ̀? Òwe àkọ́kọ́ tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò láti kín àkórí ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní àfẹ́ẹ̀rí kan ò ju kárígbó ńlá bọ́ sí lọ. Ẹbọ kan ò ju ká wà láàrin ọ̀pọ̀ èèyàn. Òrìṣà gbémilé àtètè kò ju orí ẹṣin lọ. Òrìṣà gbémi látètè kò ju orí ẹṣin lọ. Yorùbá máa lo òwe yìí láti gba àwọn èèyàn tí wọ́n bá ń dáwọ́lé ní típa wọn ò ká, tí wọ́n ń gbéra wọn gẹṣin aáyán.
Ó bẹ̀rẹ̀ òwò, ó fọgọ́rùn-ún náírà bẹ̀rẹ̀ òwò, olóòfin pa ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún mọ́gbìrẹ̀ ẹ̀gẹ̀sìn ayan owó bàbá àjẹ̀bú. Ó mú mi rántí àkókò kan lórílẹ̀‐èdè wa ńlẹ̀ Nàìjíríà, nígbà táwọn kan gbé ètò ìṣòwò kan dé, wọ́n ní tó o bá mú 10,000 wá, ó fi gba 100,000 tàbí 500,000. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rọ́tì rì tí wọ́n bọ́ sínú òwò tá à ń wí yìí. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ sì kó sọ́wọ́. Èyí ojú owó wọn ò rí gbà láti ẹ̀wà tó sọ pé bóyá wọ́n rérè lórí ẹ̀. Má gbéra rẹ gẹṣin áyán. Òrìṣà gbémi látètè kò jórí ẹṣin lọ. Àbí ó gorí òrùlé lé lọ dúró bí? Kò jórí ẹṣin lọ. Lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, Yorùbá bọ̀ wọ́n ní igbá onípẹ̀lẹ́ kì í fọ́, àwo onípẹ̀lẹ́ kì í fàya. Igbá onípẹ̀lẹ́ kì í fọ́, àwo onípẹ̀lẹ́ kì í fàya. Ẹja ṣe pẹ̀lẹ́, ẹ má jà gbéra wa gorí ẹṣin áyàn. Ẹsẹ̀ áyán ẹ lè fi kákan tẹ áyán mọ́lẹ̀ báyìí kẹ́ ẹ má pa á. Káwa tó sọ pé òun á fẹ́ bọ́ sórí áyán, ó ga áyán bí ẹṣin. Àbùkù lonítọ̀hún ó bá lẹ́yìn ẹ̀. Yorùbá fọ̀rọ̀ gbàyàn níyànjú ni, torí pé igbá onípẹ̀lẹ́ kì í fọ́, àwo onípẹ̀lẹ́ kì í fàya. Ẹ wá má gbàgbé, kábàámọ̀ mọ́ bá a gbẹ̀yìn ọ̀rọ̀. Yorùbá bọ̀ wọ́n ní òṣè òní síwájú ẹkún, àbámọ̀ òní gbẹ̀yìn ọ̀ràn. Gbogbo àgbà ló wá péjọ, wọn ò róògùn àbámọ̀ ṣe. Ẹni tí bá ń gbéra ẹ̀ gẹṣin áyán, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ ru ẹni bẹ́ẹ̀. Ẹ má gbàgbé àkàwé ọ̀rọ̀ tí mo ṣe lẹ́ẹ̀kan nípa òwò sogúndogójì tí wọ́n gbé wọ ìlú wa níbi ọdún díẹ̀ sẹ́yìn. Àbámọ̀ ló gbẹ̀yìn ẹ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dáwọ́lé, nítorí ojú owó wọn ò rí dèpò èrè. Wọ́n gbéra ẹgẹṣin áyán, ṣe pẹ̀lẹ́, nítorí wípé igbá pẹ̀lẹ́ ìfọ́, àwo pẹ̀lẹ́ kì í sì fàya. Ẹ wá wò mí nítọ̀sẹ̀ yìí, ìbéèrè tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò òun rèé, òwe ni. Yorùbá bọ̀ wọ́n ní à ń rọ́jú jẹ̀kọ ọ̀bùn. Ẹ dákun, kí ni ìparí ẹ̀? À ń rọ́jú jẹ ẹ̀kọ́ ọ̀bùn. Kí ni ìparí ẹ̀, ẹ̀yin èèyàn mi? Ẹ̀yin ẹ bá wa tẹ̀ sísàlẹ̀ ètò, káwa náà kọ́gbọ́n, àtàwọn olólùfẹ́ ètò wa kí wọ́n kọ́gbọ́n láti inú ẹwà èdè Yorùbá. Ìbéèrè ọ̀hún lẹ́ẹ̀kan sí, Yorùbá bọ̀ wọ́n ní à ń rọ́jú jẹ̀kọ ọ̀bùn. Ẹ dákun, kí ni ìparí ẹ̀? Ẹ má gbàgbé, ẹ má gbéra yín gẹṣin áyán o, torí wípé àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ fúnru ẹni bẹ́ẹ̀. Àní rí jù í lọ lórí Yorùbá Dùn Lédè fún tọ̀sẹ̀ yìí. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún pàdé, èmi á máa pè mí ní Àkànní Ọ̀kín, ọmọ oníyàá ò mébi, ọmọ ará òkè màgbọ́n, òkè màgbọ́n ọ̀la àkìtàn, ará yòówù oṣù ní ògbé màgbọ́n, èmi lọ́mọ ẹgbẹ̀jì owó, ọmọ olówù gàngún lé, ọmọ olówù gàngún òde. Wọ́n bá ọ délé o, wọ́n bá ọ délé, owó máa wù mí o, wọ́n bá ọ délé. Ó di wọ̀ bí ọjọ́rọ̀,